Ojoojúmọ́ nìkan ni Jígí Alára 24 ń fìkòkò sébẹ̀. Èyí tá a tún ṣe lọ́tẹ̀ yìí, oyin mọ́mọ́ ni.
Àtúntí fẹ́ tó dé o, nìkan ní Jígí Alára o.
Ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀ tí a tún gbé dé.
Jígí Alára 24 pẹ̀lú ètò kan ètò kan tó ń rán wa létí àwọn agbára tó farasin sínú ohun tẹ́lẹ̀dá dá sílé ayé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀. Oríṣiríṣi aṣọ ló ń bẹ lára alágẹmọ. Bàbá bàbá gbogbo wọn ní ìkànnì Jígí Alára 24 pẹ̀lú àwọn ètò àtàtà lóríṣiríṣi. Ìṣẹ̀ǹbáyé la tún gbédè o níkànnì Jígí Alára. Odò tó bá gbàgbé orísun ẹ̀ máa ń gbẹ ni. Ètò yìí ni yóò máa ṣí wa létí nípa àwọn agbára tó farasin sínú àwọn ewé àtegbò tó ba Elédùwà fi jíǹkí wa nílẹ̀ kóòtù òjire. Ewé àtegbò sì ń ṣiṣẹ́ bíi tàtijọ́, àwa la ò ṣàmúlò ẹ̀ bíi tàwọn bàbá wa. Ewé ń bẹ, egbò ń bẹ, oògùn ń bẹ, ìwòsàn náà sì tún wà. Ìṣẹ̀ǹbáyé lètò tí yóò máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ pẹ̀lú àwọn òjìmí onímọ̀ nípa ewé àtegbò níkànnì yìí ni o, Jígí Alára 24. Ẹ pàdé àwọn atọ́kùn ètò Ọmọwùmí Ayaba Gbọ́sẹ̀wùmí Àrà àti Adémọ́lá Adétọ́lá Royalty ní gbogbo ọjọ́bọ̀ Thursday, bẹ̀rẹ̀ látàgò 4 ìrọ̀lẹ́ níkànnì Jígí Alára náà ni lójú òpó YouTube, Facebook, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé ló gbẹ́tò kalẹ̀ o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè nọ́mbà yìí: 08037120609, tàbí kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí nọ́mbà yìí: +13473986409. Jígí Alára, bàbá bàbá gbogbo wọn.